Oríṣiríṣiì ariwo ni ló ṣẹlẹ̀ ní orí ẹ̀rọ ayélujára. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n gba orí ẹ̀rọ ayélujára Instagram ìyàwó Ọọ̀ni Ilé-Ifẹ̀ tẹ́lẹ̀, Olórí Naomi Ṣílẹ̀kùnọlá Ògúnwùsì. Bẹ́ẹ̀ ni wọ́n gba oríṣiríṣi, ni wọ́n sọ oríṣiríṣi ọ̀rọ̀ fún un, tí wọ́n sì ń gbà á nímọ̀ràn wípé n tó ń ṣe kó má wulẹ̀ ṣe bẹ́ẹ̀ mọ́ o. Ǹjẹ́ kí ni Olórí Naomi Ṣílẹ̀kùnọlá Ògúnwùsì ṣe? Ẹnu bó ṣe ṣayẹyẹ ọdún kẹta ọmọ ẹ̀, èèyàn Tadéníkàwò Adésọjí Adérẹ̀mí, èèyàn ní ọ̀sẹ̀ tó kọjá yìí, tó gbé fọ́tò ọmọkùnrin náà tó gbé sórí ẹ̀rọ ayélujára, tó múra fún bíi bàbá ẹ̀, èèyàn bí Ọọ̀ni ṣe máa ń múra bí ọba, tó sì gbé ìlẹ̀kẹ̀ ọrùn sí lọ́wọ́ bí ìgbà pé ọmọ náà ó fẹ́ jẹ Ọọ̀ni Ilé-Ifẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé Naomi ó ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí ni, tó sì ń ṣàdúrà fọmọ náà wípé ìdùnnú òun nìyẹn, àti wípé ìdùnnú kábíyèsí Ọọ̀ni Ilé-Ifẹ̀ náà, nítorí pé ọmọkùnrin kan ṣoṣo tí kábíyèsí bí nìyẹn. Ṣùgbọ́n níṣẹ́ làwọn èèyàn máa gbórí ẹ̀rọ ayélujára Naomi lọ, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbà nímọ̀ràn wípé kó máa fi orí ọmọ náà pamọ́. Wọn ní bó ṣe jẹ́ ọmọ ọba orí adé, tó jẹ́ ọmọ ọba ńlá, pẹ̀lú tó ṣẹlẹ̀ láàrin ìyá ẹ̀ àti bàbá ẹ̀, wọ́n ní kò yẹ kó máa ṣàfihàn bẹ́ẹ̀, ó yẹ kó máa gbé orí ọmọ náà pamọ́ ni, nítorí pé ayé le gan. Kódà wọ́n tún gba Naomi nímọ̀ràn wípé tó bá tiẹ̀ fẹ́ ṣayẹyẹ ọjọ́ ìbí fún un, kó má máa fi fọ́tò sórí ẹ̀rọ ayélujára gẹ́gẹ́ bó ṣe ṣe mọ́. Ẹ rántí pé lọ́dún 2021 ẹni Olórí Ṣílẹ̀kùnọlá Naomi Ògúnwùsì ló jọ gbòyàn lójú nígbà tó kẹ́rù jáde kúrò láàfin Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun lórí èdè àìyedè tó ṣẹlẹ̀ láàrin wọn àti kábíyèsí, pàápàá lórí ọ̀rọ̀ tó da kábíyèsí àtàwọn ẹbí ẹ̀ kan pọ̀, tó sì jẹ́ pé látìgbà náà wọn kò rí ìjà náà parí. Kódà tó jẹ́ pé kábíyèsí ó ti fẹ́ ìyàwó bíi mẹ́fà lẹ́yìn Olórí Ṣílẹ̀kùnọlá Naomi Ògúnwùsì, tí kò sì dájú pé àwọn méjèèjì ni ó parí ìjà àárín wọn.